Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó wò mí, gbogbo etí tó ń gbọ́ mi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi náà kò ní di láṣẹ Elédùmarè. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín náà ni Azeez Olúwadámiláre Àrẹ̀mú. Ẹ tún wá wo ètò gbogbo ṣe rí pé kéèyàn ṣe dáadáa láyé yìí, nǹkan gidi ni. Ẹ wo surprise tí wọ́n ṣe fún Àgbàlá Gabriel lè ní àárọ̀ ọjọ́ ìbí ẹ̀ náà. Ẹ tẹ̀ kọ́kọ́ wò ná.
Èrè àárọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ni ó wọ sí ilé mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ni ó wọ sí ilé mi, àmọ́ èrè àkọ́kọ́ ẹ bá mi gba ní owó lálẹ́ ìlọ́wọ́ girama. Ọya, ẹja bọ́lẹ̀.
Ẹ jẹ́ ká wà bọ́ sílẹ̀ báyìí.
Ẹ gbàdúrà.
Ẹ jẹ́ bá wa sún sẹ́yìn, ẹ jẹ́ bá wa sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ bá wa sún sẹ́yìn.
Ẹ pa, ẹ pa, ẹ pa, ẹ pa sequence.
Thank you.
What can I say? Ọba àwọn ọba, ògo ni fún orúkọ yín. Ah, kí ni wọ́n fi ṣoore náà fún ìpè dandan, ìpè dandan, ìpè dandan ló pè mí. Orí ó ní tó fẹ́ ṣe nínú ayé mi. Wòlíì wá jíṣẹ́ fún bàbá mi. Wọ́n lẹ́bi ọmọ kan. Bàbá mi lòun ní ìdí ọmọ mọ́. Ọmọ 16 ti wà lẹ̀. Kí lóun tún fẹ́ fọmọ sí? Wọ́n ló fi eléyìí o. Wọ́n ló fi eléyìí. Pé màmá mi ó tì ara wo ìyá. Òní ìyẹn Ìsáyà Ọláníyì ní Mọ̀dákẹ́kẹ́. Olúwa kéde pé aláìsàn kan bẹ ládùúgbò yìí. Ẹ tú lẹ́ o, ẹran tẹ́ ẹ so mọ́lẹ̀ kì í ṣẹran ní ìyẹn tí gbà wọ́n mi sí. Ó wá níjọ́ kẹrin, ó kéde níjọ́ kejì, lẹ́gbẹ̀ẹ́ ojú ọjọ́ kẹta, ó wọnú ilé bàbá mi. Bàbá onílé ìdá, bàbá mi lóòótọ́, aláìsàn kan bẹ nílé yìí. Bàbá mi ní lóòótọ́ ni ìyàwó mi ni ṣé ẹ fẹ́ tú sílẹ̀, ẹ fẹ́ kó ní olóòfẹ́ tó bá rí bẹ́ẹ̀, ilé ọ̀jẹ̀ yìí, ilé eégún yìí, àwọn ò tó dànù. Ní bàbá mi pé ah, ẹ jò ẹ bá lọ́kọ̀ ìyá yìí ò ní pé ṣé yóò sọ, ó ní yóò sọ ẹ kẹfà fi ṣe ẹ tó bàbá ìdáná mọ̀. Nígbà tí wọ́n jó, wọ́n ní àdó mẹ́ta ó jáde lọ sí sọ́mà tó ń lọ tààrà tí wọ́n ò rí mọ́. Bí bàbá mi ṣe di kìrìtẹ́nì mi tó ń jẹ́ Daniel ẹgbẹ́ tó náà fún àkànlọ́kàn. Wọ́n lóṣù kẹta kára màmá mi yá, ẹ wá sọ fún pé yóò bí ọmọ kan, kò gbọ́dọ̀ má bí, kò ní ìdí ọmọ kan ló bí lọ́nà. Wọ́n sá lòdì, màmá mi lóyún kúrò lóṣù kẹta. Òní yẹn tún padà wá. Bàbá, tẹ́ ẹ bá lóyún yìí o, tẹ́ ẹ bá bímọ yìí o, ìyàwó tó náà wà lóyún. Káà méjèèjì ọ̀bà jẹ́rù kan náà, ọkọ àtọ̀run wá ní. Kí ni gbogbo eléyìí? Ẹ má bínú kọ́rọ̀ mi pọ̀. Ayọ̀ mi ló kú pé bá jẹ̀mọ́ Ọlọ́run tẹ̀. Ìlérí Ọlọ́run tẹ̀. Wọ́n bí mi lóòótọ́. Ṣùgbọ́n ọmọ wòlíì lọ́kọ́kọ́ bí ọkùnrin, wọ́n bí èmi obìnrin.
Wọ́n bá ní àméjèèjì bàbá fẹ́ra. Bàbá yẹn bá ń tànà, wọ́n ń tànà, wọ́n ń tànà. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu òbí yín. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí mi ò tí ì dáyé. Màmá mi ló pè mí fúnlẹ̀ pé báyìí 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 báyìí. Mo ti wáyé rẹ̀. Bàbá bá ń tànà. Ṣùgbọ́n nígbà Sátánì ó gbé tiẹ̀ dé. Àti happy new year, mo ti dàgbà. Màmá mi gbé ọjà lé mi lórí ìsáná nítò màmá ń tà ní ọdún. Bàbá jáde o, mo torí ẹ̀rọ mi lọ.
Grandma, grandma, ẹ gbàdúrà tó wọ́n ti wà lórí ìkúnlẹ̀, ẹ gbàdúrà á tún ṣe program sí, ẹ gbàdúrà mọ́, ẹ gbàdúrà mọ́, ẹ gbàdúrà ó yá.
Mo gbọ́ ọ̀rọ̀ tó ti mo sàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ ìpè tí Ọlọ́run pè mí. Ṣùgbọ́n èmi wá fìyà jẹra mi torí òye ò yé mi. Wọ́n ní kí n ṣe Olúwa, ṣe Olúwa kọ̀, èdè dájọ́ ká jẹ. Ọdún 15 mo wé ló jẹ́ yà mí, ló jẹ́ jìyà. Mo tó gbọ́nà, ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́. Wọ̀nba tí mo gbọ́nà náà, alátìlẹ́yìn òde ọ̀run tì mí lẹ́yìn. Adémọ́lá, mo ti tún gbàdúrà fún ọ, ó tún gbà fún ọ.
Wọ́n ti ń gbàdúrà. Ẹ máa sàmì.
Àdúrà ni ó gbà. Ìwáyé rẹ ò ní kábàámọ̀. Bàbá rẹ Ọláwálé tí mo bí kẹ́yìn ló bí ọ. Ìgbà tó kú, òun sunkún, onígbò láyé mi, Olúwa ní wọ́n sọ̀kọ̀. Ìwọ̀n ẹ̀bá tí Ọláwálé ṣe olópè ó ní bẹ̀rẹ̀ kí n lọ múra. Àtìgbà náà ló lè ti sunkún lórí Ọláwálé. Ọwọ́ abámi lónìí lónìí, a sọ̀rọ̀ ẹjẹ́ ń parí ẹ̀jẹ̀. Adémọ́lá ò ní jábọ́.
Àmín Jésù.
Ẹ bá lóun ọjọ́ ọgbọ́. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni. Agbára ìpè tó pè mí ní dandan yóò dá lẹ́jọ́.
Àmín Jésù.
Orí mi ò ní gbàbọ̀.
Àmín Jésù.
Aya ò ní kú mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ọmọ ò tún kú mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Wọn náà ò ní kú mọ́ mi lọ́wọ́.
Àmín.
Wọ́n jẹun rẹ̀.
Àmín.
Wọ́n jẹun rẹ̀.
Àmín.
Á jọ débi ògo.
Àmín.
Á sì jọba ọ̀run ṣe.
Àmín.
Wọn ò ní kẹ́yìn lórí ẹ̀.
Àmín.
Àwọn onílára ènìyàn wọn ò ní lágbára lórí ẹ̀. Obìnrin ìkà kò ní darí ẹ̀rú.
Àmín.
Obìnrin tó bá lóun ó dàrí àjọ ẹrú kó òjijì ní kó pa.
Àmín.
Ọ jẹun aya.
Àmín.
Ó jèrè àgbàlá tó Gbogbo àwọn èèyàn tó ń túbà tó ń gbé ọ lárugẹ, ayé wọn dà.
Àmín. Àmín Jésù.
Ayé ẹnikẹ́ni ò ní burú.
Àmín Jésù.
Ẹ̀rọ àlùkò.
Àmín.
Gbogbo wa bá ti pọ̀ tó níjọ Àgbàlá Gabriel àti ẹ̀ka àjẹjọba.
Àmín Jésù.
Adémọ́lá, ẹ̀mí ìgbéraga ò ní gbàlẹ́ ọ̀.
Àmín Jésù.
Ẹ̀mí ọkọ̀ ẹ̀ máa ṣe. Wọ́n máa tẹ̀síwájú. Ó ra àlùkò.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah méje gbogbo ènìyàn. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé àwa fẹ́ bẹ̀rẹ̀ sí báyìí. Àmọ́ ayọ̀ làwọn ó máa yọ̀. Ẹni ayọ̀ làá máa yọ̀. Màá wá gbé fún mímí báyìí láti fi ṣe nǹkan kan. Lẹ́yìn ìgbà yẹn láwọn akẹ́kọ̀ọ́ tó kàn ọ̀yà o.
Alákọ̀ọ́kọ́ náà, tó bá ní pé ta ni pé ká wá bí báyìí, ìyá àfin ló ní ká wá bí. Ká wá surprise yín, àwọn náà wọ́n pé wọ́n ní ká wá surprise yín. Ìgbà wọn rẹ̀. Wọ́n lè rí nígbà wọ́n ní ká wá kí yín dáadáa.
Wọ́n ní ìjọ àwọn náà nípa wá kí yín. Wọ́n ní David
Ẹ jọ̀ọ́, ẹ já bọ́lẹ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ayọ̀ náà ní àwa kí yín. Wàláyé àwọn ló ní ká wá kí yín sí bíbá ìyá àbẹ̀wò pẹ̀lú yín. Wọ́n bá pẹ́ta ló ní ká wọ́n sọ lè yé o. Ìyàwó yìí ló ní ká wá kí yín. Ẹ̀mọ̀ pọ́nmọ́ tábà lè gbọ́ ọmọ ńlá lé lọ. Ìlú bàbá mi ní Ibrahim Sàtà. Ọjà bẹ́ẹ̀. Ọmọ amúsùn mọ́ wa pẹ̀lú rẹ báyìí báyìí. Bẹ́ẹ̀ bá wojú mi nù lé. Kò tí ì lè yá àwọn èèyàn. Ibrahim Sàtà ló máa rò kó wà ń bí. Èmi wà ń bí ọjọ́ bí yín báyìí báyìí. Báwọn èèyàn bá pẹ́ lógún tó pẹ́ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Tó bá bá wọn ọkàn yín, èèyàn máa gbọ́ wọn tó bẹ́ẹ̀. Olódùmarè ló dá yín. Ọba àkàndá ayé, ọba àṣẹ̀dá ọ̀run. Àgbàlá ikú òní parẹ́ báyìí. Ilẹ̀ báyìí yóò tẹ̀. Yóò ní kúkú owó láìláì. Ẹni lọ́dọ̀ ní gbàṣẹ rẹ̀ ṣe. Káàkó mo lóògùn mo fẹ́ lóògùn láàyè. Kọ́ lè mọ bó ṣe sọ fáwọn olólùfẹ́ rẹ̀. Kíkọ́ tẹ̀wọ́ mọ́tò sí mi o. Ọmọ pé mo pariwo rẹ̀. Kí bẹ́ẹ̀ ló sábà tó bínú kí n tó wọnú gbogbo àwọn èèyàn. Ẹ dákun, ẹ ṣàánú mi. Bẹ́ẹ̀ bá ṣe transfer sí mi kò lè tẹ̀wọ́ mọ́tò. Ẹ sọ fáwọn fáǹsì kọ́pọ̀ kọlu kọ́pọ̀ kọlu fún Ibrahim Sàtà kọ́ lè.
Ẹ wo, ẹ má gbìyànjú àti ṣe tó ń sọ yẹn fọdúnládé Adékọ́lá. Kò ní bàjẹ́ fún yín, ìbànújẹ́ ò ní dé báyìí, ẹni sọ yín burúkú. Ẹ wo, ẹ kò bá mi bẹ̀ wọ́n pé ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi fún mi míìkì ní mọ́tò. Ẹ wo gbogbo ẹ̀yin fáǹsì máa dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe fún mi lórí Àgbàlá Gabriel kò kéré o. Ẹ wo ìgbà tí mò ń bọ̀ láti Kòròdú, ọ̀kadà kọ̀ọ̀kan gbé mi ṣubú. Mo lọ yé mi ti bàjẹ́, ọdún lọ́jọ́ yé mi ti bàjẹ́. Mo tún gbọ́ kàdà ìgbà tí mo tún wá bọ̀ bẹ́ẹ̀ kúkú fẹ́ máa wọ ibi ìwà. Ọ̀kadà bá tún gbé mi ṣubú sínú omi. Kò sí wíìlì tó fẹ́ ṣẹlẹ̀, Àgbàlá Gabriel ló tó bẹ́ẹ̀. Ẹ wo, mo sọ pé mo máa débẹ̀. Wọ́n ti ná mi lówó, wọ́n ti ná mi lówó, wọ́n ti ná mi lówó. Kò sówó mọ́tò ní mo ń gbà, kò ní bàjẹ́ fún ẹnì sórí burúkú. Owó mọ́tò ti pè é ẹjọ́ tó ní. Wọ́n ti sẹ́nu wọ láàrin yìí mi lẹ́nu òrìṣà ọkùnrin ogun àwọn yóò wúlò kò jùbọ̀ mọ́kùn wọn wo òru ìṣẹ́nu kọ́ wọn gbogbo jùlọ. Ọkọ̀ lẹ́yìn sórí bàbá mi mo wà pẹ̀lú rẹ̀ ọ̀rá kan mi ẹ̀gbọ́n kankan wọ́n ti ké tí lálùkù òrìṣà lọ káṣá ń kó lára mi wọ́n ti ṣe ẹni bá ní pé kó kú náà kó èèyàn tó bá ní kó rìn láàrùn ọdún òní kó máa tó rò sí ní kó máa parọ́ rọ́ọ̀mù.
Èmi àwọn alápínní òrìṣà wọ́ọ́ wí ilẹ̀ wí Ara ń kan mí.
Nínú chọ́ọ̀chì.
Ẹ wò ó, bá alápínní òrìṣà bá bínú, àwọn fáǹsì wọ́n yóò tì mí. So alápínní òrìṣà ò ní bínú. Ẹ má gbàgbé àdéhùn àjọṣe àdéhùn lójú àná wọjú ayé. Mọ́tò ẹgbọ́n. Mọ́tò ẹgbọ́n, ẹ ṣàánú mi, kò ní bàjẹ́ fún yín. Bí mọ́tò bá jáde ayé mi dá bá mi, ẹ má jẹ́ ní 12:30, ẹ ṣe kínní ọ̀fun mi. Ẹ jọ, ẹ ṣe ẹ bù. Kí n lo wọn, ayé mi tèmi ti bá mi. Mo gbé wọ́n ní kí n lo bọ́ọ̀sì yín.
Ọ̀yá jágbọ́ gbé mi débẹ̀. Gbé mi débẹ̀ tàbí ara rẹ bá ti
Ẹni voice yìí, ẹni voice gẹ́gẹ́.
Iṣẹ́ ńlá ó yàrá ìrọ̀ ìrọ̀ ohun bàbá ni o.
A máa lo tàgbàlá Gabriel náà, a máa bẹ̀rẹ̀ látòkè. Mo gbàdúrà fún yín. Wọ́n ní bẹ́ẹ̀. Kò sọ bẹ́ẹ̀ fún yín. Ó wí bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣé torí pé mi ń ṣe kírísẹ́ẹ̀lì? Ẹ fẹ́ pa mí? Ṣé ẹ̀yin ìyá mi ẹ̀ mọ̀ mọ̀ pé mi ń gbogbo? Ṣé ẹ fẹ́ abẹ́jì kí èsì ṣe yẹ ìwòrí ọ̀la yìí ni? Wọ́n ní kékeré mọ̀ pé mi rí o. Àníkẹ́ mọ̀ tẹ̀sán fà mọ́tò mo fẹ́. Ṣé ẹ fẹ́ bá yé mi jẹ́ pẹ̀lú owó ni àwọn náà tó fi bọ́ kọ́nú? Mẹ́rin ara mi kí wà lẹ́fẹ̀ẹ́ bá fi mí sọ géètì kílẹ̀ ẹ̀tọ́ ọmọ wọn kò gbogbo mọ́tò yín. Torí mi gẹ́gẹ́ mò ń tẹ́sẹ̀ mò ń bọ́ kọ́lú lórí ọ̀nà ẹ̀gẹ́ ni. Bẹ́ẹ̀ sì wà mo ti yahoo. Ṣé ni mo mẹ́nu yahoo kí? Ṣùgbọ́n yahoo mi ò lè fi kọ́lé, mi ò lè fi ra mọ́tò. Àwọn ló lè ṣe.
Ẹ ṣàánú mi, Àgbàlá. Ẹ ṣàánú ayé mi. Ẹ surprise Ọlọ́run. Ọlọ́run ni ẹ surprise, ẹ má surprise mi. God bless you, Daddy sir. God bless you, Daddy.
Ipá tó borí ipá àti agbára tó borí agbára. Ọlọ́run tó lè pa, Ọlọ́run tó lè jí, Ọlọ́run tó lè sọdà yìí gbíngbín ní kí awúwo mọ̀ sí ibi ẹ̀kọ́ ọkọ̀ Fáráò, aṣíwájú ogun lálọ, akáyìn ogun lábọ̀. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì mímọ́, atóbi tán, atọ́ba tán, ó tóbi kọjá rírí tó, ó fẹ̀ kọjá gígùn. Àyà gígùn rẹ̀ kò ní bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ò lópin. Ẹ má wádìí rẹ̀, ó fẹ́ para rẹ̀ dànù ni. Àbájọ tí Bíbélì fi sọ pé ká máa ka iye ọjọ́ wa ká lè máa fi ọkàn wa sípa ọgbọ́n. Torí gbà nígbà tí àwọn aráalé Jákọ́bù wà nílé àjèjì, táwọn ọmọ Ísírẹ́lì wà nígbèkùn ìdè. Mọ́mì Júdà ní ibi mímọ́ bàbá mi, òkun rí, ó sá. Jọ́dánì rí, ó padà sẹ́yìn. Àwọn òkè ńlá wọn fò bí àgbà tó kékèké bí ọ̀dọ́ àgùntàn. Ilẹ̀ wárìrì níwájú adániwáyé, ẹni tó sọ àpáta di adágún omi, ẹni tó sọ àgbàlá Gabriel ọmọ nobody di somebody tí ó dẹ̀ lọ gbàṣẹ lọ́wọ́ anybody. Ipa tó borí ipa, agbára tó borí agbára. Ẹni tí mú ọmọ kòsíkòsí á mú arígbó lọ jókòó pẹ̀lú àwọn tó ti pera wọn lọ́lọ́lá, á sì máa sọlá lórí wọn, kò sì ní béèrè ọlá lọ́wọ́ ẹnikẹ́ni. Agbára yìí ni agbára ọ̀run ni. Òun nìkan ní gbìngbìn nìkan àwọn mọ̀ọ́sẹ̀gbé. Ó ń lọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nínú ọmọ ènìyàn, ó ń lọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nínú àgbàlá Gabriel táyé fi rò pa wọn ni. Òun nìkan ló gbé wọn débi tí wọ́n dé. Òun nìkan ní í ṣe fúnni tí ò ní gbẹ̀jẹ́, agbanilágbàtàn, agbanimágbẹ̀jẹ́, agbani àgbàtàn yányán. Òun nìkan ní, òun nìkan lẹ̀rù bá gbogbo àwọn ọ̀jẹ̀jẹ̀. Òun ní alágbára tí gbani lọ́wọ́ alágbára tó fẹ́ fọwọ́ ayé wọn ni. Òun nìkan ní gbàyàngbàyàn tí gbàyàn lọ́wọ́ àwọn àgbàyà kan láwọn fẹ́ fàyè ràn yàn. Bàbá Àgbàlá Gabriel, Psalm 100 ní kẹ́ ẹ kàbáyérayé tó dá yín sí. Ìbá má jẹ́ tó wà nípa tí ní kí ní Ísírẹ́lì tí yóò bá máa wí, Ọlọ́run tó yọ nínú ìwé pẹyẹpẹyẹ. Ó ní kẹ́ ẹ ó ìwà ayọ̀ sí. Ó ní ẹ ó ìwà ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ó ní ẹ fi ayọ̀ sí Olúwa. Ó ní ẹ wá ti ẹ̀yin tí orí síwájú ẹ̀. Ó ní kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ló dá wa, tirẹ̀ ní àwa, àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ kàn sọ fún gbogbo èèyàn pé kájọ kájọ lọ sí ọgbàrá ẹgbẹ́ wa ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí àwa ti yìn, ká máa dúpẹ́ fún, ká fìbùkún fún orúkọ rẹ̀, nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ ò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Ọmọ tí ó fẹ́ ta wà tó o bá pàtẹ́wọ́ náà ní ọba fún. Ọmọ tí ó fẹ́ ta ìdá ẹ̀ṣẹ̀ sùúrù, tí ó fẹ́ ta ìdá, trọ́mpẹ́tà tó lídìí wa, ó wà lídìí wa padà láàrin ìsọ̀fọ́. Gbogbo àwọn trọ́mpẹ́tà tó kú, àwọn ẹnikẹ́jẹ́ kan wà lẹ́yìn ẹ̀, àfẹ́ jó.
Praise the Lord. Praise the living Jesus. Praise the mighty Jesus.
Glory!
Now, it's time for our daddy, Agbala Gabriel once said. So, àwọn èèyàn ti tò tí wọ́n ti wá ẹ̀jẹ̀ bá mi fẹ́ ìwé wọn. Láti máa wọlé.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ kọ́kọ́ rà ló máa lọ́wọ́ ní kékeré. Kékeré kékeré wà lábẹ́ ní. All right. Okay. And we start having them one after the other. All right.
A fẹ́ máa sọ̀rọ̀ bí bàbá ṣe ń sọ̀rọ̀.
Yeah.
Àwọn èèyàn tó mọ bàbá dojú.
Exactly.
Wọ́n fẹ́ ṣàlàyé.
Ẹ máa gbọ́ bí tá a dé yìí. Ẹ ń bá gbà jù tó bá di aago 6 tá a bá bẹ̀rẹ̀ program, èmi fúnra mi màá fẹ́ ni ẹni special gift. Bàbá fẹ́ máa wò yín báyìí. Àwọn èèyàn tó jọmọ bàbá, wọ́n fẹ́ sọ bí bàbá ṣe máa ń ṣe. Mọ́mí rẹ̀ kọ́kọ́ ẹ máa gba bí lọ ní o, ọyá mò ń gbọ́. Ọyá.
Àgbàlá Gabriel wọ́n sẹ̀.
Nínú gbogbo ẹ̀yin kọ́ ẹ̀kọ́ sẹ́ẹ̀ tó lè kọ́ pàtì ní gbogbo yín ẹ bọ́lẹ̀.
Àgbàlá Gabriel wọ́n sẹ̀. Ah, ìwọ ẹnjìnìà orí ẹ pé òní lámọ̀bọ̀ yóò gba àbó lọ ní. Àgbàlá Gabriel wọ́n sẹ̀.
Skarabos.
Ó ṣe mú ẹwú ẹwú ẹ. Àgbàlá Gabriel wọ́n sẹ̀. Ẹnjìnìà, gbẹmí sókè, gbẹmí sókè, gbẹmí sókè. Àgbàlá Gabriel wọ́n sẹ̀. Ah, màmá ẹ pẹ̀lẹ́.
Ṣé màmá ṣe ti jẹun? Kí lẹ ti jẹ? Ẹ bàbá góòdì kan àgàgà ó yá yá yá. Kí ló máa ń ṣọwọ́ yìí? Àgbàlá Gabriel once said.
Bí bá sọ̀rọ̀ balẹ̀, ẹ máa ṣí àrẹ̀.
Àgbàlá Gabriel once said.
Bí bá ti sọ̀rọ̀ sókè, ẹ sán etí ẹ̀.
Àgbàlá Gabriel once said.
Gabriel, lọ gbọ́ wájú, kò búm kò búm, ẹ lọ gbọ́ wájú, lọ gbọ́ wájú.
Àgbàlá Gabriel once said.
Mi ò wó.
Àgbàlá Gabriel once said.
Mọ́mí kọ́ ẹ padà náà fáwọn èèyàn, ṣùgbọ́n má jẹ́ kó lọ fá o.
Àgbàlá Gabriel once said.
Ṣàkọrin làwọn eléyìí, wọ́n tiẹ̀ mọ́ líìgì yàtọ̀ sí bákan.
Àgbàlá Gabriel once said.
Tí ẹ bá rí àmì ńlá mẹ́ta ṣe, àdúrà yóò gbà lónìí.
Àgbàlá Gabriel once said.
I love my members.
Àgbàlá Gabriel once said.
Ẹlú kìíní náà, ẹlúlu, ẹlúlu.
Àgbàlá Gabriel once said.
Kò jẹ́ nìkan, kò jẹ́ nìkan.
Àgbàlá Gabriel once said.
Ẹ̀yin màmá ìṣe ti jẹun sá.
Àgbàlá Gabriel once said.
Ẹ̀yin protocol yìí, ṣe lówó pamọ́, èló lẹ ní lákàtì? Protocol tí ò bá lówó lákàtì máa lè dànù.
Àgbàlá Gabriel once said.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Àgbàlá Gabriel once said.
Ọ̀tá mi máa yọ̀ mí, tí n bá ṣubú máa dìde, màmá ìkàwé ẹ kàwé.
Àgbàlá Gabriel once said.
Ẹgbọ́n sọ ìdí ìyàgbọ́.
Àgbàlá Gabriel once said.
Àyè iṣẹ́ Ọlọ́run ọ̀tọ̀, ẹ lọ́ọ́ wá ṣẹ́kù sí i.
Àgbàlá Gabriel once said. Àgbàlá Gabriel once said.
Wọ́n mẹ́ta máa fi wọ̀ ọ̀kan.
Àgbàlá Gabriel once said.
Láti tí bá ṣáà ti ń rí ìyàwó mi, orí mi máa ń wú sí i. Ìyá ò sílé, wọn ò sílé, wọ́n ti jáde, wọ́n ti jáde.
Àgbàlá Gabriel once said.
Ẹ jẹ́ ká kọ́ bí wọ́n ṣe ń sin Ọlọ́run.
Àgbàlá Gabriel once said.
Ìwọ wúmà yìí, kí ló ń kà ó lẹ́mìí mímọ́, ó kàn ká báìbù ọ̀rọ̀ wá gbàgbé wá gbàgbé.
Àgbàlá Gabriel once said.
Màmá, ẹ pẹ̀lẹ́, kó lẹ́nu láti jọ yìí, Olúwa wà pẹ̀lú.
Àgbàlá Gabriel once said.
Ẹ̀yin arúgbó mi, oúnjẹ tútù wà, ẹ̀yin ìyá ẹ̀ má tẹ̀ra yín o, ẹni tó bá tẹ̀ èèyàn pa ó máa gbòde lé o.
Àgbàlá Gabriel once said.
Ẹ pẹ̀lẹ́ màmá, ṣe ti jẹun?
Àgbàlá Gabriel once said.
Orúkọ Jésù, Àgbàlá Gabriel lè jábọ̀ o.
Àgbàlá Gabriel once said.
Ẹ ti rí bọ̀dá iná. Wọ́n á ní kó súnmọ́ ẹ o.
Àgbàlá Gabriel once said.
Ohun tí lẹ́nu máa tẹ̀lé mọ́ Matthew 6 verse 3. Ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run.
Àgbàlá Gabriel once said.
Gbogbo yín ẹ jẹun, ẹ jẹ sí para yín. Oúnjẹ kókó.
Àgbàlá Gabriel once said.
Ẹ̀yin arúgbó mi, yóò dà fún mi. Tẹ́ ẹ ti jẹun gbogbo yẹ jẹ́ kẹ́ ẹ tó lọ ilé o, torí kò sẹ́ni tí ó ti tó tàbí ìfẹ́ lómi ọjọ́ tó bá délé.
Àgbàlá Gabriel once said.
Màmá, kí lẹ lè fi 50,000 ṣe náà?
Àgbàlá Gabriel once said.
Ẹ̀yin ìyàwó mi ò wọ́n nífẹ̀ẹ́ yín dédé.
Àgbàlá Gabriel once said.
Màmá, tí mo bá fún yín 50,000, kí lẹ ṣe? Màá manage. Ah! Àwọn làwọn ò manage ẹ. Èmi ò fẹ́ tí ó manage ẹ lówó tèmi o. Ẹni tí ó fi ṣiṣẹ́ ni o.
Àgbàlá Gabriel once said.
Fún ìdí àwọn èèyàn kọ́ ní wà.
Àgbàlá Gabriel once said.
Ẹ̀yin arúgbó, oúnjẹ ọ̀fẹ́ wà lónìí.
Àgbàlá Gabriel once said.
Ah! Ohun tí mo rí ẹ̀yin èèyàn yóò rí kò sí nínú ẹ̀mí. Ah! Ó mà ṣe o.
Ìyá ni kò sí lẹ́yìn.
Iye yóò ṣe.
Ẹ máa wá lọ prepare, ẹ lọ prepare dáadáa. Tó bá di aago 6, ṣé kí fẹ́ méjèèjì láàyè ọ̀yà pápápá.
Ẹ̀yin protocol mi fẹ́ ti jẹun. Ẹ jẹ́ o, kò sí táwáyé wá sí pé ká jẹun ká dẹ̀ sí náà.
Bẹ́ẹ̀ni,
Rapos Kalabasho. Kadosh. Màmá ìwọ.
Ẹ pọnmọ sẹ́yìn. Ẹ pọnmọ sẹ́yìn.
Kí ẹ lọ fi ₦20,000 ṣe.
Thank you, thank you, thank you.
Ṣálàáfíà ni.
Nǹkan méjì la wálé ayé wa ṣe. Ká sin Ọlọ́run, ká dẹ̀ jẹun.
Hallelujah, hallelujah.
Alelu, alelu o.
Ẹ lọ wọ ewúrẹ́ wá ká fi sàsún.
Màálù láàfin ṣàṣe. Ẹ jẹ́ kí á jẹ́ tó dára náà.
Tó tẹ̀lé mi nípa láti kú tọ̀nù.
Níwọ̀n lárí káwọn sẹ̀nsẹ̀ fún mi sẹ́rù ẹ̀dá lọ́wọ́ ti sọ̀rọ̀. Happy birthday to you, long life and prosperity. Dúpọ̀ àwọn òbí ẹ̀ tó ṣọlọ́pàá wá sáyé. Ọ̀pọ̀ nínú òbí kan sì ni tí wọ́n jọ wá sáyé. Mọ̀mí ò sẹ́nu ẹ̀, dáàdì òní kan sẹ́nu ẹ̀ yẹ. Gbogbo ìkólé kómi àkọjá. Gbogbo tó lè kómi àdẹ̀rọ̀. Oníbẹ̀rẹ̀ ó máa lópin. Àgbàlá Gabriel, ìdíjà jọjọ́ ìní lọ́jọ́ bí ẹ. Àti filẹ̀ pẹ̀tì, bàmí ẹni ṣọ́kú, wà pẹ́lá ojú ẹ̀ òní ibi. Everybody say happy birthday, eh, happy birthday, ah. Everybody say happy birthday, eh, happy birthday, yeah. Àgbàlá dúró ní, eh, happy birthday. Ó ti ṣe ìyá bàbá ti ṣe, gbogbo ẹ̀ wọ́n fi lórí mọ́. Happy birthday kò ní dá sí mọ́. Everybody say happy birthday, eh, happy birthday, ah, everybody say happy birthday. Ìgbà ọdún ọdún kan ní àbàṣà ìdarúgbó. Gbogbo wa ti kú lọ́wọ́, ẹ bá mi sàmì kọ́sẹ̀ nítorí ọlọ́jọ́ bí. Akọ́kíjáde ká máa mú, akọ́síkíjáde ká máa jẹ. Ẹ̀yin tèmi ká máa fẹ́ lọ́dọ̀, àtẹ́lẹwọ́ ṣàlàbàlà. A ò máa mẹ́ni tó kọ́. Ọjọ́ òbí máa ṣe kókó. Ọjọ́ òbí máa ṣe pàtàkì. Ọjọ́ tàbí máa ló mọ̀. Kò sẹ́dá kan tó mọ́jọ́ ọkú. Tìrìtìrì làwa lè ráyé. Adáyé bá àfẹ́rí bí. Ojú ẹsẹ̀ kò kiri bí. Bàbá mi ẹni rí bí. Ojú àwọn tí ò kiri rọ̀. Bàbá mi ẹni rọ̀. Ẹni wà kí sàkẹ́yìn sùn. Ẹni jẹ gbogbo kẹ́yìn rẹ̀. Onífọwọ́ ẹgbẹ́ wọn sí. Ọmọ yìí báwọn yẹ. Orí èèyàn títí ẹ lè jẹ́. Everybody say happy birthday. Àdé ọdún lẹ́bi dé orí ló máa ń ṣe àṣeyà. Ìdí tẹ́jà bá máa dé, bàbá nìkan ló lè sọ. Mo wájú mọ́ra yín, bàbá mi ò rẹ́nìkan because nobody for me. Torí bó ṣe àgbàlá sọ pé orí mi ò gbà bọ̀dé sọ́tìrẹ́, orí mi ò gbà bọ̀dé, ẹ̀dá mi ò gbà bọ̀dé sọ́tìrẹ́, orí mi ò gbà bọ̀dé. Ilé bàbá jẹ́ olùgbàlà, ìṣòro àkọlẹ̀ bọ̀, olówó fẹ́ sọ̀rọ̀ nínú ẹbí, ẹ̀gbọ́n ta ló fẹ́ gbọ́, ọ̀rọ̀ lówó láyé fẹ́ máa gbọ́, ẹlẹ́ni tí tójú ti rí, bàbá ló mọ rí ọlọ́lá lóye, kìràkìtà ẹ̀dá òdọ̀là láyé, ìmọ̀lá ní kan ṣẹ̀ṣẹ̀ bú ní, sọ pé jẹ́ kí n lálùyọ, bàmí láyé tí ó wá, ayé máa fi ẹsẹ̀ sí ìkúlẹ̀ mi rè, bàbá wá sẹ́kùn mi dání, bámi sẹ́ni bàríyé, àgbàlá sẹ́ni bàríyé, torójú làrí, ọlọ́run mọ̀nú, ojú lẹ́dá wo ọlọ́run máa ọkọ̀ òyà, ẹsẹ̀ bí ẹni kú, káwọn ẹni tó máa ṣe dárò ẹni, káàkọ́ ṣègà, káwọn ẹni tó máa kí ní ìtẹ̀lẹ̀ yéye, ìyàwó fẹ́ kó tó dénú, àwọn ẹni tí ń bá rí jẹ, tí ń bá rí mu, tó kóra wọn ní mọ́lẹ̀ ẹni, àwọn bọ́lọ̀ ká ní, àwọn bọ́lọ̀ dalẹ̀. Olúwa kò gbà wá lọ́wọ́ àfojúfẹ́ni mọ́ ọkàn fẹ́ni láyé rè. Ìmọ̀lá ní ká máa ṣẹ̀ṣẹ̀ bú, kò sẹ́rí mọ̀ dára náà púpọ̀. Bàbá mi ló mú mi rántí ìtàn kékeré kan.
Talent wà ní Naija, talent wà ní Áfíríkà, ló ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ ṣáà ṣe sùúrù. Wọ́n ti kí bàbá dé Mọdákẹ́kẹ́, wọ́n kì wọ́n dé Ìbàdàn. Specially, wọ́n fẹ́ kì wọ́n lọ sọ́dọ̀ mọ́mì. Ẹ tí mo bá ti fún ìṣẹ́jú méjì mẹ́ta kó lò rẹ̀.
Bọ́dún bá lálà orí o. Mọ̀rọ̀ bá rọ̀ kẹlẹ̀ ní àárọ̀ kẹlẹ̀ láṣọ ayaba làkẹlẹ̀ ní Òṣùmàrè. Àkànní o, ó bí lọ́jọ́ bí rẹ̀, tẹ́lẹ̀dùmarè tá a sáré. Ọ̀páyé wa péjọ, àwa bá ọ sẹlẹ̀bírẹ̀tì lónìí. Àṣọdúnmọ́dún ní ṣàwọn àṣọdúnmọ́dún. Àṣọmọ́rọ̀ ní ṣàwọn àṣọrọ̀mọ́rọ̀. Àgbẹ̀ tí wọ́n ń gbèrè Fọlọ́kùn mọ́ àlùkò tí gbére bọ́lọ́sà ò ní gbére bọ́lọ́sà mọ́ o. Ọ̀dọ̀ wa kàn ní yóò mọ gbére pọ̀ o. Òjòjò oníṣòwò ọmọ ilé ìnàjà òjòjò oníṣòwò kókó lárọ̀ dálé. Àkànní o. Ó yá o gbéra ń lò dìde kájọ délé bàbá tó bí ọlọ́mọ. Mo dákẹ́kẹ́ ni ó lé bàbá yín. Akọ́ráyè lórúkọ yín jẹ́. Ṣé mo ń bọ̀ lókè gan ni? Ọkọ rẹ̀ wà tí ń gbénú ayé. Ìbùkún Olúwa máa gbóhùn ẹnu mi. Àkọ́ráyè ni wọ́n lé bàbá yín. Ọmọ ẹyẹ ò fẹ́ ní ìkọjá. Ẹni bá fi yẹn yẹn lẹ́yẹ yóò fẹ́ jẹ́. Máa gbóhùn ẹnu mi. Ó yẹ o tẹ́júwájú délé màmá rẹ̀ nìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjẹ̀kú yóò. Ọmọ àjẹ̀kú jẹ́ àkàrà ọmọ fìkàrà fọ́rùn lọ. Ìbàdàn ló ní dákùnrin kan dákùnrin kan bẹ̀rẹ̀ lójú ogun ọmọ ọ̀sẹ̀ gbòǹgbò lọ́jọ́ mi. Ìbàdàn mẹ́rù ẹ̀rú ẹ̀ náà mẹ́rù ọmọ abẹ́rú mú wọn lẹ́rú ni wọn lójú ogun ni wọ́n lè bàbá yín. Èyí náà Àkànní o, lórúkọ ìyàwó rẹ, lórúkọ ọmọ rẹ àti gbogbo ẹbí pátápátá ní lórúkọ gbogbo ìjọ wa bá ọdún pẹ́ àní happy birthday to you.
Àtẹ̀wọ́ wọn wá. Sínú rẹ bá dùn kí aleluya méje tó wó di Jẹ́ríkò. Mo ti mọ̀ pé òní farabalẹ̀. Ọyá tún kí aleluya tó dúró fọ́rọ̀ méje tí Jésù sọ lórí àgbélébùú tàbí di Kìrìsìtẹ́nì. Mo mọ̀ pé kárí 21 mo ní òkè láti bẹ̀rẹ̀ yóò ti rìn ọ́. Ọ̀gá bàbá Nùsọ náà ń bẹ ń bí. Wàá wá kí aleluya méje pẹ̀lú okun inú rẹ tó jẹ́ aleluya Àgbàlá Gabriel, torí pé wọn náà tó bá ṣe ń kú òbí láàárọ̀ yìí, ire ló máa mú wá rọ̀lẹ́. Ó yá o. Bàbá táwọn òpé kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ó dàgbọ́ méje ká tó lọ léwu. Wọ́n manage time ẹ̀ ọ̀gá wa ọ̀yá.
Bẹ́ẹ̀ jẹ́ mi manage time, màá manage ẹ̀ fúnra mi. Ẹ̀gá àgbà. Ẹ́dísà, nígbà mo kọ́kọ́ tó kọ yín tí mo máa ń wò yín, àlùjànnú mo kọ́kọ́ pè yín ní ìmọ̀ pé èèyàn ni. Ẹ̀sà, Ọlọ́run ti fi ń kẹ́ yín, tí èsè wa ní kẹ́ yín má Ọlọ́run ò ní mú bá yín. Bàbá tà ẹ pọ̀ ní ayé gan o, idán ni yín ẹ̀ ní rí ìdánwò tà, ojú mi rí tó. Dádìsà, bá a ṣe ń bọ̀ láti ìbò mímíkì ló jẹ́ mọ̀ pé ó ní bẹ́ẹ̀ dé yín o. Àti pé bẹ́ẹ̀ mi náà ṣe wá ń wọ ọ̀láìnì bí mo ṣe yá dátà péèjì yín mò ń wò pé jọ́kanjọ́kan ẹ̀ sàràn sí èmi náà ni. Dádìsà, àdúrà kan lèmi ó ṣe fún yín. 2 times 1 2 ni àṣírí yóò lè tú. 2 times 2 4 ni gbogbo ẹ bá fojú burúkú wò yín, ojú wọn mọ̀ fọ́ ni. 2 times 3 6 ni ibi ẹtí mówó ní six. 2 times 4 8 ni gbogbo àwọn tó ti láìkì yóò ní eight ní. 2 times 5 10 ni Àgbàlá Gabriel ẹ̀ ní tẹ́nu ayé. Ẹ̀sà Adémọ́lá ọmọ Amúsàn, bàbá mi àgbàlagbà sáà, ẹ wo bí èmi káwé ìwé ní òkà mi. Gbogbo ẹ̀ ti kí n máa pọ́nyàn lè tó èèyàn mọ́kàn mi lé ó kàwé ìwé ní òkà mi. Ṣé wá rí jẹ́ ọjọ́ kan tíṣà mi wá ní kí n ka 1 2 3 kí n tún túmọ̀ rẹ̀ yóò bá dádì tẹ́ fẹ́ gbọ́ bí mo ti kà ní. Mo ní ó dá dúró wà lóòkan ni. Ó tẹ̀kọ́ dọ́rọ́ tú èjì wọ́n lọ wọ̀ lọ kiri ẹ̀ta wọnú ara wọn fọ́ ẹ̀rin dọ́pẹ́ yọ kẹfà ìbárùn ó lóyún sálẹ̀ sí ìsẹ́fà ó ṣàfikọ́ sẹ́wọ̀n èdè oyún ìbejì yé kẹjọ ó lóyún sókè náà ẹ̀sán ó gbá bọ́ọ̀lù tẹ̀ ẹ̀wà ọ̀rẹ́ méjì ẹ̀wọ̀n ọ̀kadà ẹ̀dá kan sẹ́ kàwé ni. Ṣé ẹ̀sà bàbá mi Àgbàlá Gabriel, ẹ̀sà ẹ̀ ní parẹ́ ọkà àwọn ọ̀tá yóò ní sẹ́ẹ̀rí à ń pariwo mímí kì í pariwo mọ́tò, wọ́n ń pariwo mọ́tò kò yí sí ìlú ayé bàbá mi o. Ẹ̀sà bọ́kadà ṣe ń dáwọn náà ọpẹ́lọpẹ́ àwọn fìjìláńtẹ́ ni ò jẹ́ ṣubú o. Bàbá mi Àgbàlá Gabriel, ibi ẹ ti ń mówó kò ní síìtì ẹ̀ ní parẹ́ ọkà àwọn ọ̀tá yìí abẹ́ ẹ̀rọ lórí mi. Tó bá sọ̀rọ̀ nípa gbogbo ẹyẹkẹyẹ, ẹyẹ wo ló rẹwà jù ọ̀kẹ́ ni ẹrẹwà tí ń ju pọ̀kí lọ. Ìyá mi ẹ̀ ní fẹ́ lu yín sọ̀yàn. Àgbàlá Gabriel, ẹ̀sà ẹ má ṣe kankan fún mi tẹ́ ẹ bá ti ní tẹ́ ẹ lè fi mí ṣe ẹ sáà mú mi lódò dáńdàwí ẹ lọ jù mí bẹ́ẹ̀ ní níbi tí mò ń gbé sáà. Bàbá mi Àgbàlá Gabriel, Ẹ̀sùn tẹ́ rí ijọ́ tí màá kọ́kọ́ rí yín láàrin tẹríba ló wá bíbí fún mo ṣe wò yìí ní pọ̀ ẹ̀rọ ọ̀dọ́ nínú ìgbà ìjọ ọjọ́ kan èmi náà rí yín. Ẹ̀sà tá a bá fẹ́ kíyàn pé wọ́n ọmọ lédè èbó, ẹkú ìṣèdá yìí, ewu ìṣèdéjà, ọmọ ìṣèpìnkìn, wúdéjà pìnkìn, ẹ̀kú ewu ọmọ ní jẹ́bẹ̀. Bàbá mi Àgbàlá Gabriel, aṣíwájú ní ẹ ò ní dèrò ẹ̀yìn. Ẹ ò ní parẹ́, ọkà àwọn ọ̀tá yóò ní balẹ̀. Gbogbo àwọn tí ń bá yín jẹ, tí ń bá yín jẹ yóò padà bàjẹ́ fún wọn ní. Ẹ̀sà bàbá mi Àgbàlá Gabriel, ẹ dákun, ẹ má wò mí ràn. Èlé ẹ ṣàánú mi bàbá mi Àgbàlá Gabriel, ọlọ́run ẹ ẹ ẹ ayé wa. Kí ló dé tẹ̀ ṣe báyìí dájú? Àti Nàìjíríà, àsìkò ròdú la fi ń sáré bọ̀. Kò yìí sí ojú wọn rí tó ẹ̀fà dádìbà ẹ bá fún mímí kìíní kan lọ àwọn mọ́tò yìí kò ní pọ̀ jù. Ẹ jù bẹ́ẹ̀ lọ sa dádì ẹ̀fà tẹ́rí ẹni bọ́lọ̀ wò kan kò sẹ́dá kankan tó lè pa o. Dádì ẹ̀fà, ẹni ayé bá ti gbàgbé tó bá dọ́dọ̀ yín, ayé ọ̀ràn tí rẹ o. Dádì ẹ̀fà, ẹ rántí èmi náà, ṣàánú mi. Ṣé ẹ rí gbogbo combination tí mo wọ̀, mo lọ yá lọ́rùn yẹn ni. Dádì, àrùn tó mú solókùn owó olóko ẹ̀fà, ẹ̀yin lẹ sọdún ẹ̀ ẹ̀ ṣètò mí nínú owó, nínú ọlá, long life and prosperity.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún dáadáa. Ṣòkòtò bí ìròjọ́ nìyẹn, ẹ pàtẹ́wọ́ fún. Ẹ wá jẹ́ kí ilẹ̀ ti mọ́ báyìí. Gbogbo àwọn táwa lọ́wọ́ wájú yìí, àmì sún sẹ́yìn, bóyá jẹ́ ká súnmọ́ wọ́n wájú. Ẹ bá mi fún Evangelist Adédọ̀sù Máyọ̀wá ní lyrics. Dádì àti mọ́mì wọ́n fẹ́ jó báyìí. Àti ìparí bọ̀, wọ́n fẹ́ jó báyìí bóyá.
Ó ní ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ láyé. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ láyé. Ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ nílé ayé yìí o. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ láyé. Prọfẹ̀tà Adébọ́lá mi Àmúsàn o. Ọkọ̀ áńgẹ́lì tó ń gbé láyé. Ọkọ̀ màmá tèmi tó kẹrẹ wa. Ìbùkún olú aya tó mọ yìí ọkọ. Àwọn ni wọ́n ṣe gbogbo eléyìí tí wọ́n ní káwá surprise daddy. Wọ́n mọ yìí lélẹ́yìí bí ìṣẹ̀lẹ̀ wọ́n gbà wọ́n. Kọ́lọ́ àkànní pọ́tẹ́bù ló lè gbàgbé. Ẹnu mi jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nù ẹ̀mí sunkún láyé. Ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀rín ẹ̀mí ló gbẹ ẹkún láyé o. Ikú òní pa yín lówó, àrùn òní ṣe yín ò lágbára lọ́run. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ láyé. Ọkọ̀ arúgbó ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀. Aláàánú mẹ̀kúnnù wá sínú ayé, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀. Ó dorí, ó dorí, ó dorí bàbá tèmi bá ní sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ ṣe àtúbọ̀ máa ṣe nírọ̀lẹ́ lágbára Ọlọ́run ni. Ẹ jẹ́ ká jọ ṣe eré yẹn fún dádì torí pé ṣe dáadáa. Ọlọ́run ló bá yìí ṣe. Òun gbé yìí sókè o, kò ní padà lẹ́yìn yín lọ́lẹ́ Elédùmarè ọ̀gá.
Ọlọ́jọ́ ìbí ìjọba o, Àgbàlá, bàbá gbogbo wa, mọ́mí, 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 olóríire, Àgbàlá, ọlọ́jọ́ ìbí ìjọba o, ṣe wẹ́rẹ́ o, ó dára lọ. Àdúpẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ tó jẹ́ yìí sí o, ẹ̀mí yìí ó sọ̀kan ọdún láyé o.
Ọ̀fẹ́ ńlá ni láti ìlú òyìnbó lẹ ti máa ránṣẹ́. Gbogbo ènìyàn pátápátá, àwọn tí ìlú òyìnbó fẹ́ celebrate yín. Wọ́n lè wọ́n gbàgbọ́ lọ́dọ̀ wa, ṣùgbọ́n àwọn àgbẹ̀ ò ní gbà. Gbogbo àgbáyé pátá ló máa celebrate yín torí pé ti gbogbo àgbáyé. Ẹ ò ní gbólógbò àná o lórúkọ Jésù ọba. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwọn àdúgbò. Prophet Adébọ́lá, òkè òkè la máa máa lọ o. Lórúkọ Jésù, òkè òkè la máa máa. Ẹ ò ní jábọ́ láéláé, òkè òkè la máa máa lọ o. Prophet Adébọ́lá, òkè òkè la máa máa. Ẹni bá ní ẹjọ́ bọ́ ló máa jábọ́, òkè òkè la máa máa lọ o. Lórúkọ Jésù, òkè òkè. Ee, Adébádà. Àgbàgbà sọ́dọ̀ rẹ̀ bàbá. Gbogbo ògo ọlọ́ọ̀tì yìí lórí prophet. Adá padà sọ́dọ̀ òwe. Adá padà. Adá padà sọ́dọ̀ rẹ̀ bàbá. Gbogbo ògo ọlọ́ọ̀tì yìí. Adá padà sọ́dọ̀ rẹ̀. Lẹ́yìn grandma àti mọ́mí wa tí wọ́n ní ká wà níbí, ẹ jẹ́ kí gbogbo èèyàn bọ́lẹ̀. Prophet fẹ́ súre àárọ̀ fún gbogbo wa. Gbogbo èèyàn pátápátá, ẹ jẹ́ ká bọ́ sí ọwọ́ bí. Lẹ́yìn grandma, ẹ jẹ́ kí gbogbo èèyàn bọ́lẹ̀. Àbí daddy fẹ́ sọ kankan tẹ́lẹ̀ ni? Ẹ ṣé daddy fẹ́ sọ kankan ni? Ẹni tí wọ́n wí sọ kankan ni? Ṣé wọ́n fẹ́ sọ kankan ni? Ó yẹ kí wọn. Ní ìfojú payé rẹ̀ kí wọ́n sẹ́. Ní ìfojú payé rẹ̀ kí wọ́n.
Congratulations, sir.
Ó yẹ kàn kí wọn kí prophet súre.
Bàbá, ẹ aṣọ ọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọ ọdúnmọ́dún, aṣọ oṣùmọ́ṣù ní ṣàwọ̀ aṣọ oṣùmọ́ṣù. Ẹ ti ṣe eléyìí lórúkọ Jésù, ẹ tún ṣe mí. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ sà. Lágbára Ọlọ́run, bàbá, ayé ti ń gbóòórùn yín sí dáadáa, àìní gbóòórùn yín sí dáadáa kò ní sọ yín mọ́. Orúkọ tèmi ni Rọ́kànmí Samuel Ibuara, àwa láti wáyé bàbá sí. Congratulations, sir.
Mo kéde ẹ̀ sí yín létí lónìí. Òní ni ayọ̀ yín bẹ̀rẹ̀ sí ní dé. Ọjọ́ méjì ní àpẹẹrẹ gan nínú ayé ẹ̀dá. One, ọjọ́ tí a bí ni. Ẹ̀kejì, ọjọ́ tí ènìyàn kú. Méjèèjì lèyìn o, méjèèjì lèyìn o mọ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ̀ ìgbà tí wọ́n bí òun. Nǹkan sọ fún ọ ló tẹ̀lé. Oṣù tán sọ fún ọ ló tẹ̀lé. Ọjọ́ wọn sọ fún ọ ló tẹ̀lé. Aago wọn sọ fún ọ ló tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni kò dẹ̀ sí ẹni tó mọ̀ ìgbà tí òun ó pa ojú dé tí ojú yẹn ò ní là mọ́. Gbogbo ẹni tó gbé ọwọ́ rẹ̀ ókè láti da ìrìn àjò yín rú, lórúkọ Jésù, ọ̀run tí wọ́n sì ṣe. Ẹ̀rín là ń ṣe àṣẹ fún orí pé inú yín dùn, inú mi dùn. Àbárẹ̀ tínú rẹ̀ ò dùn bí. Ìjẹ́ ẹnìkan wà tí inú rẹ̀ ò dùn? Ẹni bá lóun ò fẹ́ rí ẹ̀rín lẹ́nu rẹ̀ pé àfi ẹkún, irú ẹni bẹ́ẹ̀, ọ̀run sọ omi jẹ́ kó sọ omi lé. Torí pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Gbogbo ẹ̀yin tí ẹ ṣàmì láti àárọ̀ ìlọ, ayé yín bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ògo.
Ayé yín bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gan. Kò sí tó dàbí kéèyàn mú àyànmọ́ ṣẹ láyé, kéèyàn mú ìran ṣẹ. Ó wáyé kò dẹ̀ jẹ́ tó lọ ní ìwà jẹ́. Mo bá àwa táwa ń bí dúpẹ́ pàṣẹ wà láyé. Àwọn èèyàn kan ti kú, wọ́n ti kú tìrantìran. Àwọn èèyàn kan ti kú, wọ́n ti kú tògótògó. Wọ́n kú ti àyànmọ́ ti àyànmọ́. Wọ́n gbé wá, wọ́n sì gbé wọlé bẹ́ẹ̀. Ìwọ ti gbé wáyé, sàmì ò ní gbé wọlé bẹ́ẹ̀. Ìwọ ti gbé wáyé, ò ní gbé wọlé bẹ́ẹ̀. Ẹ̀yin tí wọ́n fi àkókò yín ṣòfò lọ́wọ́. Ẹ̀yin tí ọjọ́ ti lọ lórí yín, tí ẹ̀ ń ka ọjọ́ orí ṣùgbọ́n tí ò sí ògo. Àánú lélẹ́yìn láàárọ̀ yìí. Májẹ̀mú ọjọ́ tí a kéde pé a bí Gabriel sáyé. Mo wọnú májẹ̀mú yẹn lọ, mo sọ tẹ́lẹ̀. Gbogbo májẹ̀mú tí ń fi ìgbà rẹ̀ ṣòfò. Òní lórúkọ òní ni wọ́n dágbére fún ọ. Òní ni májẹ̀mú yẹn wọlé. Òní ni májẹ̀mú yẹn wọlé. Òní ni májẹ̀mú yẹn wọlé. Ẹni tí inú rí ò dùn lọ́jọ́ tí wọ́n bí ọ sáyé. Tó dẹ̀ torí rẹ̀ wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ lọ. Wọ́n ní wá ìtò fi wá wọnú ẹgbẹ́ ó nítorí lágbájá ọmọ lágbájá. Kó má bàa wáyé wá ṣe tó wá ṣe. Bí ẹni yẹn bá sì wà lórí òkè ìpẹ̀ tó ń mí, ohun tó fi ń ṣe agbára lórí ayé rẹ̀ bíi Fáráò, lórúkọ Jésù, ọ̀run gbà á lọ́wọ́. Mo ní ọ̀run gbà á lọ́wọ́. Májẹ̀mú ṣẹ. Máa gbọ́ ìlérí wá sí ìmúṣẹ. Májẹ̀mú ó ṣẹ. Ọ̀rọ̀ náà ó ṣẹ. Ohun tí a kọ ó wá sí ìmúṣẹ náà náwó ohun tí a kọ nípa tiẹ̀ náà. Ìlérí tí a ti ṣe fún wọn náà. Ohun tí Ọlọ́run ti pèsè láti ṣe fún ọ. Oṣù April yìí, èyí tí ẹ gbàgbọ́ lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Ó bẹ̀rẹ̀ sí ní wá ní ìmúṣẹ. Ó bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Now, ohun tó jù yín lọ ní ọdún yìí, ní oṣù yìí, mọ́tò ju ẹlòmíì lọ báyìí, ilé ó ju ẹlòmíì lọ, ilẹ̀ ju ẹlòmíì lọ, dúkìá díẹ̀ ju ẹlòmíì lọ, ìwé ju ẹlòmíì lọ, ìlú òyìnbó ju ẹlòmíì lọ. Ohun tó jù ọ́ lọ ní ọdún yìí, as at last year, ní April last year, mi ò tí ì tẹ orílẹ̀-èdè kankan, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ ìbí mi last year, ilẹ̀kùn orílẹ̀-èdè bíi mẹ́rin márùn-ún ṣí. So mo rán àṣẹ jáde, mo kéde ẹ̀, gbogbo ẹ̀yin tí nǹkan kan jù yín lọ, bí ẹ ti máa dẹ́sẹ̀ kù bí ohun gbogbo tó wù tó jù yín lọ, ẹ̀yin náà lọ jù ú lọ. Ìta máa pray fún sí ìlú akódùwà mú máa ní more more connections. Níbo ni wọ́n níbo kì í ṣe ti ìgbéraga. Àfi téèyàn bá tó lójú òkúrò. Níbo ni a tún fẹ́ dé? Ẹ̀nà ọwọ́ méjèèjì. Ohun tó jáde, meanwhile, ẹni tó bá lójú òkúrò gan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá jáde á máa bá wọn lò bẹ́ẹ̀ níwọ̀nba Ọlọ́run ṣe. Mo ní ohun tó jù ọ́ lọ bí wọ́n ṣe débí, ohun tó jù ọ́ lọ, ohun tó ga pamọ́ ọ lórí. Ó ní o tí ì lè nírú mi báyìí. Ó ní kí ló dé? Ó ní mo jù ọ́ lọ. Ohun tó jù ọ́ lọ báyìí, bí wàá ṣe dá ẹsẹ̀ kú òmí tí màá bá rí ọ ní April next year, gbogbo wọn ló máa jù lọ. Gbogbo wọn ló máa jù lọ. Ní ìmọ̀ bóyá lè sọ́lẹ̀ kan, bàbá mú mi jù wọ́n lọ.
Bàbá mú mi jù wọ́n lọ.
Ohun tó jù mí lọ
Ohun tó jù mí lọ báyìí. Bàbá mú mi jù wọ́n lọ.
Connection tó jù mí lọ.
Connection tó jù mí lọ báyìí. Bàbá mú mi jù wọ́n lọ.
Ògo tó jù mí lọ báyìí. Bàbá mú mi jù wọ́n lọ. Mú mi borí gbogbo wọn. Mo kéde.
Sí ọ létí. Gbogbo èyí tí ẹ fi agbára sàmì, ó máa jù wọ́n lọ. Ó ní wà bákan náà. Ókè, ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan kan lọ́wọ́ ṣùgbọ́n tó ti bọ́ sí ẹtì. Ẹ̀yin tí ẹ dáwọ́lé nǹkan tó ti bọ́ sí ẹtì tí ò ṣeé ṣe mọ́. Mo ní tí kò sóhun tí Ọlọ́run kò lè ṣe. Májẹ̀mú yẹn ni mo wọnú ẹ̀. Ohun tó di ẹtì mọ́ ọ lọ́wọ́ lójijì. Lórúkọ Jésù, ó di àṣeyọrí báyìí. Ó di àṣeyọrí báyìí. Àdúrà kan ni mo máa ń gbà fáwọn ẹni ọjọ́ ìbí mi. Kí dẹ̀ ni àdúrà yẹn? Ó dálé lórí ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ tó ń retí àti tó ń retí. The good news you are expecting. Àtẹlẹ́yìn tó tiẹ̀ retí. Láti oṣù yìí lọ, lórúkọ Jésù, lọ bẹ̀rẹ̀ sí ní gbà ìròyìn ayọ̀. Lọ bẹ̀rẹ̀ sí ní gbà, lọ bẹ̀rẹ̀ sí ní gbà, lọ bẹ̀rẹ̀ sí ní gbà, lọ bẹ̀rẹ̀ sí ní gbà. Ògo ni fún Jésù. Èmi àti ríra wa lọ́dún ìláàyè. Ní ọdún tó pọ̀, a ó tún ríra wa láàyè. Bíbélì wípé màá pa wọ́n mọ́ ní pípé. Iye ọkàn rẹ tó sinmi lé mi. Ní àmọ́dún, ọ̀run máa pa wá mọ́. Ẹnikẹ́ni ò ní yọ sọnù. Ó máa ṣe wá bẹ̀rẹ̀ sí ní pray látòrí àwọn tó ń wá báyìí. Látòrí olúborí, Evangelist Mayowa, Mímí Ìkìlá, àtàwọn èèyàn ìtẹ́kọ̀ wa, àwọn tó rákè, àwọn tó ṣe táàkì káàkiri káàkiri. Mo gbàdúrà. Ọjọ́ ayọ̀ yín kò ní di ọjọ́ ẹkún. Ọjọ́ ayọ̀ yín kò ní di ọjọ́ ẹkún. Ìyá àgbàlá, ẹ sì máa pẹ́ fún wa o. Ẹ sì máa jẹ wọn mọ́ sí. Ìyàwó mi dà.
Another package.
Ẹ bí wọ́n ṣe wọlé yẹn, lórúkọ Jésù, ayé ò ní bá lé wọlé. Mo ní ayé ò ní lé wọn wọlé. Wàá máa bá ìgbà mọ́. Torí pé ẹ celebrate ọba, olórí celebrate ọba. Kò ní sú ayé láti máa celebrate in the name of Jesus. Èyí tínú yín dùn, ẹ ká hallelujah méje. Ẹ wà bá mi kọrin yìí o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí.
Lórí yẹn ṣe ń lọ yẹn, Abísọ́lá ọmọge Ìkọ̀lé. Abísọ́lá ọmọge Ìkọ̀lé, kí wọ́n máa bọ̀, wọ́n sáré wá lò ṣẹ́jú 5 ká tó sórí ọ̀fẹ́. Ó yá, màmá náà ló tó bẹ́ẹ̀.
Ìbà ooo, ìbà, ìbà olùdá ayé, àṣẹ̀dá ọ̀run, òwúwo tó wọlé ìpípalẹ̀ wọ́wọ́, Àtàbàtúbú Olódùmarè, Ọlọ́run lòdó ń dá wà. Ọba tó dá Prophet Gabriel Amúsàn sí lọ́jọ́ òní. Bàbá wa máa fún òun ewu lẹ́nu tèmi, àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ aṣoṣùmọ́ṣù. Bàbá òjòjò kì í ṣọwọ́ kó má lè lọ́jà kókókó lára tẹ́lẹ̀ ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ. Mo ní lọ́tún lọ́tún ló máa yọ láṣẹ Elédùmarè. Lónìí tí ṣọjọ́ bí rẹ, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Mẹ́bí. Mo dákẹ́kẹ́ ní ṣe inú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo dákẹ́kẹ́ àkọ̀ráyè ọmọ akítẹ̀lúdú, ọmọ akin lójú ogun. Ọmọ akúṣowọ́pọ̀ ní mo dákẹ́kẹ́ ilé. Ọmọ tó fèdè ìjìnlẹ̀ fẹ́yẹ ní òkú sọ̀rọ̀. Bá kò bá fèdè ìjìnlẹ̀ yóò fọlá rí. Mo ní ìbánisọdún èní, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí o. Máa jó síbi tó wù ọ́. Máa jó síbi tó wù ọ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan. Máa jó síbi tó wù ọ́. Máa jó síbi tó wù ọ́. Máa jó síbi tó wù ọ́. Ìgbà tó yàwó lọ́wọ́ bàbá nìkan.
Láti orí ẹ ṣe sùúrù. Ẹ̀jẹ̀ àtúntò tó tún bọ̀ lápá rẹ̀ o. Ilé onídán láti rí dán ẹ̀jẹ̀ àgbọ̀ wọn bẹ̀ o.
Ayé àti ọ̀run, ẹ bá ń náwó sáwọn ọ̀rẹ́ gbogbo gbogbo títí di ìtàn ṣe ni mo bẹ̀rù jù nígbà tá à ń lu gẹ́gẹ́. Ó gbọ́dọ̀ bẹ̀ síra àwọn ilé. Ẹ bá ń náwó sí wọn kí Olúwa kó gbé wọn ga. Kí mo ní kó lọ́wọ́ sùn. Ẹ jọ̀ọ́ bá mi pariwo lé wọn lórí, ó yà dúrà. Ẹ̀yin bọ̀dá wọ̀nyí, Olúwa kó gbé yín ga. Ọlọ́run fúnra ẹ̀ kó gbé yín ga. Ìgbéga yín ò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ọwọ́ Ọlọ́run ló wà. Olúwa kó fúnra ẹ̀ gbé yín ga, tó gbé yín ga fúnra ẹ̀. Jésù Olúwa wa. Ẹgbà kejì yìí, kí àánú ńlá kó sọ̀rọ̀ fún wọn. Ṣé bá mi gbà fún wọn? Ṣé wọ́n gbìyànjú? Mo mọ̀ pé màá tún làágùn báyìí. Kí àánú ńlá kó sọ̀rọ̀ fún wọn, ó yà dúrà. Kí àánú ńlá kó sọ̀rọ̀ fún wọn. Kí àánú ńlá kó sọ̀rọ̀ fún wọn. In Jesus' name we pray. Mo kéde ẹ̀sìn yín létí. Ogun abẹ́nú lórúkọ Jésù ó di ẹ̀rín gbangba fún. Ìṣòro ìkọ̀kọ̀ ó di ayọ̀ gbangba. Àánú tí àwọn aṣíwájú ò jẹ níbi tá a ti bí ayọ̀ǹda àánú yẹn fẹ́ yìí. Torí pé ẹ wá bá mi yọ̀ lónìí. Ayé kó parapọ̀ kí wọ́n celebrate yín. Ẹ ó rí àánú gbà. Nígbà tí màá bá tó rí yín, màá rí yín nínú ògo. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ ò ní wà bákan náà. Òní ni connection yín bẹ̀rẹ̀. In the name of the Father, the Son, and the Holy Spirit. Ẹ bá ń pàtó Jésù náà yìí wọ́n. I love you. Ẹ ṣé o. Ẹ ṣé o. Kò wá ní dàbí kẹ́ wà ń bí lálẹ́ o. Wọ́n pa àwọn sax ẹ méṣọ pé wà ń bí lálẹ́. Ẹ bá include wọn máa wọn tó máa play fún wa lálẹ́ yìí. God bless you.
Hip, hip, hip. A ní gbé fóònù lé ọ lọ́wọ́ kó mọ̀ yẹ̀yà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí coordinator àwọn bàbá wa ní sax yẹn ká arrange time tó máa bọ́ sí. Ẹ jẹ́ kí n rí leader wọn sà. Ẹ jẹ́ kí leader wọn rí mi sà.
Èyí ló gba bàtà ń sí mi. Ẹ má yẹ kí n sọ̀rọ̀. Eléyìí kò lè gùn mọ́. Ṣé ká wá ṣẹ́yìn? Ṣé ká wá tún ṣe? Ó ti dárí wọn sẹ́.
Ẹ jẹ́ bá mi. Bá mi kó
Ẹ jẹ́ bàtà yín ajẹ́ máa ṣe àìní o. Fún mi lẹ́sẹ̀ ẹ wá ẹ wá ẹ wá.
Ṣé o? Ẹ ṣé o, ẹ ṣé o. Ká ya fọ́tò. Ẹ ṣé sà. Ẹ ṣé o.
Yeah, thank you. 50K ni máa lọ ṣẹ́. Mo láti bẹ̀rẹ̀ ọpẹ́ báyìí. Mo láti bẹ̀rẹ̀ ọpẹ́ báyìí. Mo láti bẹ̀rẹ̀ ọpẹ́ báyìí. Ẹ̀yin màmá, ẹ ṣé o. Wọ́n ti fẹ́ kórè jáde.
Ẹ lẹ́yìn ìyàwó mi, ẹ ṣé o.
Pásítọ̀. Báwo ló bá ti dé? Àwọn máa pọ̀ gan sóò tí àwọn kan ti máa pọ̀ látàárọ̀ báyìí ní ìlú wà lóko. Màmá immigré. Yóò dàbí àánú àti Jésù ìlú mi ìfẹ́ lára ìgbẹ́ni. Jẹ́ n pray fáwọn ọ̀rẹ́ afẹ́fẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ wá lórí afẹ́fẹ́, ayọ̀ yín máa dé lójijì.
Àmín Jésù.
Ah, orí afẹ́fẹ́ ti kún láti òru látàlẹ́ àná. Mo gbàdúrà, ìrànwọ́ òkè yóò dìde fún yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ̀ wà nínú ìyà, ẹ̀ jìyà mọ́.
Àmín Jésù.
Ìran yín yóò di mímú ṣẹ.
Àmín Jésù.
Oyún ire tẹ́ ẹ ní, ẹ ó bí.
Àmín Jésù.
Oyún ògo tẹ́ ẹ ní, ẹ ó bí.
Àmín Jésù.
Ẹ ò ní kú tògótògó.
Àmín Jésù.
Májẹ̀mú àánú ó fọhùn fún yín.
Àmín Jésù.
Ire pẹ̀lú àánú kó bá yín rìnrìn àjò.
Àmín Jésù.
Ẹ ó gba ìròyìn ayọ̀.
Àmín Jésù.
Ẹ ó gba ìròyìn ayọ̀.
Àmín Jésù.
Akéde ẹ̀ sí létí pé ìròyìn ayọ̀ yín bẹ̀rẹ̀ láti òní.
Àmín Jésù.
Áńgẹ́lì Gabriel ó bá yín lálejò.
Àmín Jésù.
Ó ṣe yín lóore.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Jésù lọ. Àti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ní àti bẹ̀rẹ̀. So God bless you. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń send nǹkan sí mi láti alẹ́ àná, ẹ tẹ́ ẹ ti ń ṣàánú mi, ìfẹ́ dárúkọ. Ẹ̀yin tẹ́ ẹ ti ń tẹ́ ẹ jẹ̀jẹ̀ fóònù mi ó sinmi láti àná. Ah, lóṣù yìí, fóònù ọwọ́ yín yẹn kò ní sinmi fún àláàtì owó.
Àmín Jésù.
Látàlẹ́ àná, dádì àfẹ́ ṣe tẹ́lẹ̀ ló yá báyìí, alẹ́ ìlànà ṣe òru. Gbogbo ẹ̀yin tí torútorú tílẹ̀ fi mọ́ bá mi bá mi, mo gbàdúrà, ilẹ̀kùn ṣí fún yín.
Àmín Jésù.
Fóònù ọwọ́ yín yẹn kò ní í gbẹ.
Àmín Jésù.
Àkáǹtì yín yẹn ò ní í gbẹ.
Àmín Jésù.
Ọ̀nà ó là ó.
Àmín Jésù.
In the name of Jesus.
Amen.
God bless you. I love you.